Lórí ayé wa gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá tó fún ọ, fún oore ọ̀fẹ́ tó rí gbà níwájú rẹ̀. Jésù mà ṣe. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga fún ayé rẹ gbogbo. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga fún ayé ọmọ rẹ gbogbo. Somebody exalt Jesus right now. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun ilé mi. Olúwo ṣeun lórí ẹbí mi. Olúwo ṣeun ní gbogbo ọ̀nà mi gbogbo. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí fún oore ńlá èyí tó ṣe nínú ayé rẹ. Oore ńlá tó ṣe nínú ẹbí rẹ. Oore ńlá tó ṣe. Jésù mà ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àánú tó rí gbà. Fọwọ́ oore ọ̀fẹ́ agbára ńlá. Ọba tó pọ̀ nípa tí agbára. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó yin bàbá yìí lógo. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Fẹ́ kó sọ nípa rírì oore rẹ̀ nínú ayé rẹ̀ sẹ́. Ọlọ́run ó mà ṣeun. Ọba tó pọ̀ nípa tí agbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́ mà ṣe. Mo yàn fún tó ń ṣe. Mo yàn fún tó dáwọ́lé. Mo yàn fún tó ti parí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga. Bẹ́ẹ̀ kó yin bàbá yìí. Bẹ́ẹ̀ kó yin fún ètò ayé rẹ ni. Bẹ́ẹ̀ kó yin fún ètò ayé ọmọ rẹ gbogbo. Jésù ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́. Somebody exalt him. Somebody magnify him. Somebody praise him wherever you are. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fún gbogbo lé ọ lọ́wọ́. Ọba tí òjòjú tì ọ́. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí, bẹ́ẹ̀ kó gbéga. Jésù ṣé. Wọ́n tó pọ̀ nípa tagbára. Jésù ṣé o. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Àwọn mo fẹ́ kó yin Ọlọ́run lógo. Bẹ́ẹ̀ kó gbé Jésù yìí ga. Bẹ́ẹ̀ kó yin iṣẹ́. Bẹ́ẹ̀ fún ètò rẹ̀ nú ayé rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ètò rẹ̀ nú ayé ọmọ rẹ̀ gbogbo. Lift your voice and appreciate the Lord. Lift your voice and give that thanks to Him. Let's celebrate Jesus right now. Let's celebrate Him for the goodness of Him for you, for the love of God for your life. Fún àánú Ọlọ́run lórí ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó yin bàbá yìí lógo. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ fún àǹfààní ńlá tó rí gbà. Ọwọ́ agbára tó kàn ọ́. Ọwọ́ àánú tó wọ́ ọ rí. Ọwọ́ rẹ̀ ọ̀fẹ́ tó dájú lórí ayé rẹ̀ tọmọtọmọ. Somebody appreciate him. Bó ṣe ń dúpẹ́ yẹn, máa fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Ọba tó ṣàánú fún ayé rẹ̀. Ọba tó ṣàánú lórí ọmọ rẹ̀ gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣé o. Torí pé ó ṣàánú fún mi. Torí pé ayé mi ráàánú gbà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ pé ó ṣé. Torí pé ọwọ́ agbára lórí ayé mi gbogbo. I want you to thank him. Just bless him. Just worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o fún ohun tó ń ṣe. Dúpẹ́ fún ohun tí Ọlọ́run yóò ṣe. Ohun tí ó ṣe inú ayé rẹ lónìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tí ó ṣe inú ilé rẹ lónìí. Olúwo ṣeun fún ohun tí wàá ṣe inú ilé mi. Fún ohun tí wàá ṣe inú ilé mi, tí wàá ṣe inú ayé àwọn ọmọ mi. Tí wàá ṣe fún mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ fún àǹfààní ńlá tó rí gbà. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Jésù mà ṣeun. Jésù ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Dúpẹ́ fún ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ fún ètò rẹ lórí ayé rẹ. Bàbá ó mà ṣe o. Ẹni tó pọ̀ nígbà tí agbára ó ṣé. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣé. Ẹni tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣé.
Dúpẹ́ fún àánú Ọlọ́run lórí ayé rẹ gbogbo. Dúpẹ́ fún àánú Ọlọ́run lórí ayé ọmọ rẹ gbogbo. Olúwa ṣeun fún ohun tí wọ́n Ọlọ́run ṣe. Olúwa ṣeun fún ohun tí wàá ṣe nínú ayé mi lónìí. Ọlọ́run fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Kábíyèsí o ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ kó yin Ọlọ́run. Ọlọ́run fẹ́ kó wà ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ mi lára. Mo fẹ́ kó dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ mi lára. Fẹ́ kó dúpẹ́ fún ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ ayé rẹ lára. Fẹ́ kó dúpẹ́ pé ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ ọmọ rẹ lára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ pé ìlérí ọ̀rọ̀ rẹ á ṣẹ mọ́ mi lára. Olúwa, mo dúpẹ́ pé ìlérí ọ̀rọ̀ rẹ á ṣẹ mọ́ mi lára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ pé ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ mi lára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ o pé ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ mi lára. Dúpẹ́ pé mo dúpẹ́ pé ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ ọmọ mi lára. Bẹ́ẹ̀ kò dúpẹ́ bẹ́ẹ̀ pé Olúwa, mo dúpẹ́ pé ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ mi lára. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ pé ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ nú ayé mi. Ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ lórí ẹbí mi. Ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ nú ilé mi. Dúpẹ́ pé Olúwa, mo dúpẹ́ o pé ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ mi lára. Ó mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa ṣeun fún ìlérí ọ̀rọ̀ rẹ èyí tí ó ṣẹ mọ́ mi lára, èyí tí ó that the word of him will surely come to pass in your life. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ ọ lára. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí, mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga pé ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ ọ lára. Olúwa, mo dúpẹ́ pé ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ mi lára, yóò ṣẹ mọ́ ẹbí mi lára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù Olúwa, mo yìn ọ́, ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ mi lára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù, mo gbé ọ ga o, pé ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣẹ mọ́ mi lára. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bàbá mi ò mà ṣé o. Ó ṣé Olúwa. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá. Ó ṣé Olúwa. Mo yìn ọ́ Olùgbàlà. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o Bàbá. Ó Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè sẹ́. Ẹ bá mi gbéga, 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 gbéga o, tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi, kábíyèsí ńlá Olódùmarè. Ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga, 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 gbéga o, tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Fọpẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Jésù, mo gbé ọ ga sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga o, tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, bàbá mi. Alágbára gíga, Olódùmarè ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olódùmarè bàbá mi. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè yìí o. Gbéga, gbéga. Gbéga, gbéga o, tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi, ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí rẹ o bàbá. Kábíyèsí rẹ o bàbá. Ọba ńlá tó ṣohun ńlá. Gbígbínìkì tó so ayé ró. Kábíyèsí rẹ o bàbá. Bàbá mi àgbà ńlá. Kábíyèsí rẹ o bàbá. Kábíyèsí rẹ o bàbá. Ọba ńlá tó ṣohun ńlá. Gbígbínìkì tó so ayé ró. Kábíyèsí rẹ o bàbá. Kábíyèsí rẹ o bàbá. Alágbára gíga. Kábíyèsí rẹ o bàbá. Olódùmarè ńlá. Kábíyèsí rẹ o bàbá. Ọba ńlá, ọba ńlá tó ṣohun ńlá. Gbígbínìkì tó sọ ayé rò ó. Kábíyèsí rẹ o bàbá. Ó yá, wọlé fún. Kábíyèsí rẹ o bàbá. Kábíyèsí rẹ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ kálàáfíà rẹ sọnù. Ọ̀pọ̀lọpọ̀ ní wá kiri lọ́sípítù. Ọba tí òjò lọ wá ń bẹ̀. Ẹ o, ọ̀pọ̀lọpọ̀ ló wà láàfíà tó wà tó lọ ń wá lọ́sípítù. Ọba tí ò jẹ́ ó lọ wá níbẹ̀. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi àyè lágbà ọ́. Ọba tó fún ọ lórí ọ̀fẹ́ ńlá tí ò dójú tì ọ́. Òun náà mo fẹ́ kó gbéga. Òun náà mo fẹ́ kó yìn lógo. Mo fẹ́ kó gbéga. Mo fẹ́ kó yin Ọlọ́run lórí ayé rẹ ní.
Pé Jésù ṣé o, pé Jésù mo gbé ọ ga. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, mo fẹ́, mo tọ̀ wá lónìí. Jẹ́ n rí ọ nínú agbára ìwọ Ọlọ́run. Ìdíbí Ọlọ́run sọ pé kí àwọn tó bá wá pé wọ́n á rí. Ẹ kò sọ fún Jésù, Olúwa, mo fẹ́ rí ọ nínú agbára ńlá lónìí. Olúwa, mo fẹ́ rí ọ nínú agbára ńlá rẹ lónìí. Olúwa, mo fẹ́ rí ọ nínú agbára ńlá rẹ nínú ayé mi gbogbo. Bẹ́ẹ̀ kò fi agbára rẹ hàn. Bẹ́ẹ̀ kò wá dábìrì agbára rẹ lórí ọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù kó palẹ̀ ogun mọ́. I want to ask the Lord, the Lord Jehovah God, to manifest His power in your life. Àkókò oore mi ti tó. Àkókò èrè ayé mi ti tó. Àkókò ògo mi ti tó. Ẹ kò porúkọ Jésù, Olúwa fọwọ́ agbára rẹ hàn lónìí. Olúwa dábìrì agbára rẹ lónìí. Mo fẹ́ kó dábìrì agbára rẹ. Fẹ́ kó dábìrì agbára rẹ lórí ayé mi. Fẹ́ kó dábìrì agbára rẹ lórí ayé àwọn ọmọ mi. Fẹ́ kó dábìrì agbára rẹ lórí iṣẹ́ mi. Fẹ́ kó dábìrì agbára rẹ lórí ọ̀nà mi. The Lord Jehovah God to manifest His power in your life. Great things must come for you. Orúkọ Jésù, great things must happen for you in this season. Great things must manifest to you, for you in every area. Ó ná kí ohun rere kó ṣẹlẹ̀ fún ọ ní. Ó ná kí ayé rẹ kó gba ohun rere. Ó ná kí ojú rẹ kó ró ohun rere. Ó ná kí ọwọ́ rẹ kó pọ̀ ohun rere. Orúkọ Jésù sẹ́, ayé mi ní ọdún yìí kó gbóhun rere o. Ayé ọmọ mi ní ọdún yìí kó gbóhun rere. Iṣẹ́ mi ní ọdún yìí kó gbóhun rere. Ọ̀nà mi ní ọdún yìí kó gbóhun rere. Orúkọ Jésù, ó dá kí ayé rẹ kó gbóhun rere. Ó dá kó ńlá fa àánú ayé rẹ. Ó dá kó ńlá kó fa àánú ayé ọmọ rẹ. Ó dá kí ayé rẹ kó ṣe rere. Your life must manifest great thing. Ẹ porúkọ Jésù, ìwọ ayé mi gba ohun rere. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, máa tó tó torí kaba porosi telebogaba. Porúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Porúkọ ayé mi kó gba ohun rere ní orúkọ Jésù. Ó yá, iṣẹ́ mi kó gbóhun rere. Porúkọ Jésù dáadáa. Ní orúkọ Jésù, ayé mi kó gba ohun rere. Porúkọ Jésù, porúkọ Jésù, kí ayé rẹ kó gba ohun rere. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Porúkọ Jésù dáadáa, ayé mi kó gba ohun rere o. Olúwa, fún mi lóhun rere sẹ́nu ọdún yìí o. Olúwa, fún mi lóhun rere sẹ́nu ọdún yìí o. Porúkọ Jésù, bèè fún rere. Porúkọ Jésù sẹ́. Porúkọ Jésù o. Porúkọ ire mi máa bọ̀. Ire mi máa bọ̀ o. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀ o. Ire mi máa bọ̀ o. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ire mi máa.
Ṣòro ṣe mo gbọ́ ìró ìyìn ayọ̀. Ó yá Ọlọ́run o, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Ó yá, ó yá, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Ó yá o, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Lọ́wọ́ aláyé tí ò fẹ́ kó gbáyé o, lọ́wọ́ èèyàn tí ò fẹ́ kó jáde, lọ́wọ́ alágbára tí ò fẹ́ kó fọhùn sẹ́, ó dandan kó dìde sẹ́, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́. Óyá, óyá, óyá o, dìde tógúntógún, bàbá mi, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Óyá, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún lórí ọmọ o, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, bàbá mi ò, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́. Óyá, óyá o, dìde tógúntógún, alágbára, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́. Óyá, gbàdúrà, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Óyá, dìde tógúntógún, bàbá mi ò dé tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣe. Ó yá, sọ bẹ́ẹ̀, dìde Ọlọ́run mi, kó wá ṣe. Ó yá, kó ṣàánú ayé rẹ ni o. Dìde Ọlọ́run mi, kó wá ṣe lórí ọmọ o, bàbá, dìde Ọlọ́run mi, kó wá ṣe. Ó yá, pé jẹ́ dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Ó tó gẹ́, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́. Ó yá, sọ bẹ́ẹ̀, dìde Ọlọ́run mi, kó wá ìrànlọ́wọ́ ló mà wá wá. Ó yá, dìde Ọlọ́run mi, kó wá ṣe. Abániṣe kó bá ọ ṣe o, dìde Ọlọ́run mi, kó wá ṣe. Àkókò àṣeyọrí ti tó, dìde Ọlọ́run mi, kó wá ṣe ìrànwọ́ fọ́kàn mi. Ojú ò gbúdọ̀ tì mí. Ó yá, yorùbá Jésù bàṣídàbà. Ó yá, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Orúkọ Jésù, Olúwa gbé mi dìde ní ìrákòrò ayé. Àkókò ìgbédè mi ti di tó. Ask the Lord Jehovah God to lift you up, that your life should not crawl anymore. Olúwa gbé mi dìde kúrò ní ìrákòrò ayé. Ayé mi ò gbúdọ̀ rákò mọ́. Ayé ọmọ mi ò gbúdọ̀ rákò mọ́. Ní gbogbo agbára tó ní kí ayé rẹ máa rákòrò, ẹ porúkọ Jésù mi tó wà sẹ́. Iṣẹ́ mi ò gbúdọ̀ rákòrò. Màtótó pranda tíkẹ́ raba ṣítẹ́lẹ̀ bọ́gàbà. Porúkọ Jésù. Mẹ̀sútótótótótó lẹ́bà. Porúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ rákòrò mọ́. Somebody lift your voice. Your life should not crawl anymore. No more crawling. Ìgbà ló yẹn fẹ́ débẹ̀. Ìgbà tá ayé ẹni bá ń rákòrò, ìgbà lèèyàn fẹ́ ní àṣeyọrí. Líparo soto plẹ̀kẹ̀tẹ̀gàbọ̀. Porúkọ Jésù.
Ayé mi ò gbúdọ̀ rákòrò mọ́. Ìrìn àjò mi ò gbúdọ̀ rákòrò mọ́. Porúkọ Jésù, alágbára kó ràn án lọ́wọ́. Ẹ gbé ayé mi dìde ni. Ayé mi ò gbúdọ̀ rákòrò mọ́. Ọyẹ́ ọmọ mi kó dìde. Iṣẹ́ mi kó dìde. Fóhun ọ̀tun láyé. Ayé mi ò gbúdọ̀ rákòrò mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Bẹ́ẹ̀ kó o share kíní yẹn. Today is 29, so you share it 29 times before to share it. So do it, and you follow the blessing, you get the blessing. Hallelujah. There is no lokolakabo. Do it and you get the blessing. Just follow the instruction and do it. Do your best and leave the rest for the Lord. And those one showers of blessing, say amen if you can hear me clearly. And on the radio, anywhere you are listening to me, I want to make sure that everything is all right. And also, we're going to thank God. Today, I will pray upon this water. And after today, you can use it. And because before you use it, call your family. Ẹ pè àwọn family yín tó jìnnà. Gbàdúrà fún wọn pé gbómi ẹ̀ dání kí n súre fún ọ. Àṣẹ ọ̀rọ̀ yẹn kó wọnú ẹ̀. Agbá Ọlọ́run yẹn á sì wọnú omi yẹn lọ. Gbogbo as you about to enter the month of May, ohun tó wà ní May tó fẹ́ wọ̀ yìí, ire ibẹ̀ ni ó máa mú fún ẹ. Àṣeyọrí ibẹ̀ ló máa rí gbà bẹ́ẹ̀. Àṣetì ibẹ̀ ò ní rí o. Ìbànújẹ́ ibẹ̀ ò ní rí. Nọdún ìgbà, happy new year, happy new year, a new year has come. Ẹlòmíràn àgbà àkálò mọ̀ báyìí nísìnyí. Ṣùgbọ́n ayọ̀ bẹ̀ lọ́lọ́run yóò gbé fún ọ. In 2020, wàá rí pé ibẹ̀ ni mo ṣàṣeyọrí o. 2020 lórílẹ̀ yẹn kọ́. 2020 ní contract tó fẹ́ gbà yẹn bọ̀ sí fún ọ. 2020 náà wàá rìnrìn àjò ìyanu yẹn ní ọ̀nà àlà. Ẹ po orúkọ Jésù. Abániṣe bá mi ṣe tèmi. Ó yá, ràn mí lọ́wọ́, ràn ìrànlọ́wọ́ sí mi. Porúkọ Jésù. Porúkọ Olúwa, rán ìrànlọ́wọ́ ńlá sí mi. Porúkọ Jésù sẹ́. Olúwa, rán ìrànlọ́wọ́ sí ayé mi. Olúwa, rán ìrànlọ́wọ́ sí ọ̀nà mi gbogbo. Send your help to me. Porúkọ Jésù. Ó yá, ó yá, pé Jésù kó rán ìrànlọ́wọ́ ńlá sí ọ. Ní orúkọ Jésù. Ó yá, ẹ porúkọ Olúwa, rán ìrànlọ́wọ́ ńlá sí mi. Porúkọ Jésù, Olúwa, rán ìrànlọ́wọ́ ńlá sí mi. Ìrànlọ́wọ́ ńlá, Olúwa rán sí mi. Ìrànlọ́wọ́ látọ̀run wá, Olúwa rán. Ní orúkọ Jésù, Olúwa rán. Olúwa rán, Olúwa rán, Olúwa rán ìrànlọ́wọ́ ńlá. Ní orúkọ Jésù, Olúwa rán ìrànlọ́wọ́ ńlá sí mi. Mo ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ, bàbá. Ìrànlọ́wọ́ rẹ mo ń fẹ́. Orúkọ Jésù. Ó ẹ ìrànlọ́wọ́ Ọlọ́run kó rán ìrànlọ́wọ́. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá, óyá o. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá, óyá o. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá. Ire mi máa bọ̀. Óyá. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Bàbá o. Ire mi máa bọ̀. Ire mi máa. Ó yẹ kó rógò rẹ lò. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa. Ó yá, ní ọdún yìí. Ayé rẹ kó ríre sẹ́. Ayé ọmọ rẹ kó gbáre sẹ́. Kò tí wà látijọ́ yìí. Ó nà kó tẹ̀ lọ́wọ́ tọmọtọmọ. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ayé rẹ kó kò nùkú ẹrú sẹ́. Alágbára o. Ó yá, bá mi ṣèyanu nínú ayé àwọn yìí. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa Máa bọ̀ lọ́dọ̀ mi, ire mi máa bọ̀. Ó yá o, ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o, ìròyìn ayọ̀ nínú ọdún yìí. Ó yá, ó yá o, ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Ó yá, kí ló gbọ́ sẹ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ nínú etí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o, ìdájọ́. Ó yá, sàn bí yàrá tàbí ìjì, sàn bí yàrá tàbí ìjì. Ó yá o, sàn bí yàrá kò jàbí ìjì. Ó gbére ayọ̀ mi wá fún mi. Sàn bí yàrá, bàbá o, tàbí ìjì, alágbára ò, sàn bí yàrá, bàbá mi ò, tàbí ìjì. Ó yá o, sàn bí yàrá kò jàbí ìjì. Ó gbére ayọ̀ mi wá fún mi. Ire rẹ tó ti ń dóde látijọ́ yìí, mo ní kó gbàdúrà ní ire ayé rẹ tó ti ń wá kiri sẹ́, èyí tí ọwọ́ gbẹ́ta ọ̀tá gbé wọlé, ire ọmọ rẹ, ire ayọ̀ rẹ ni, ire àṣeyọrí ní gbogbo ọ̀nà sẹ́. Àkókò ire rẹ ti tó, àkókò ayọ̀ rẹ ti tó sẹ́, ìdùnnú rẹ kó wá sẹ́. Ó nàkáyé kí ọ kú oríire nínú ọdún yìí. Bàbá, sàn bí yàrá jà bí ìjì, alágbára o, sàn bí yàrá o, jà bí ìjì, bàbá o, sàn bí yàrá kò jà bí ìjì. Kò gbèrè ayọ̀ mi wá. Óyá óyá, sàn bí yàrá, bàbá mi o, jà bí ìjì, alágbára, sàn bí yàrá jà bí ìjì, sàn bí yàrá kò jà bí ìjì. Kò gbèrè, óyá, kí ire rẹ kó wọlé wá. Sàn bí yàrá kò jà bí ìjì, kò gbèrè ayọ̀ mi wá fún mi. Sàn bí yàrá kò jà bí ìjì, kò gbèrè ayọ̀ mi wá fún mi. Sàn bí yàrá kò jà bí ìjì, kò gbèrè ayọ̀ mi wá fún mi. Sàn bí yàrá, bàbá mi ò, jà bí ìjì, alágbára o, sàn bí yàrá o, jà bí ìjì. Óyá óyá, sàn bí yàrá kò jà bí ìjì, kò gbèrè, óyá, kó wọlé tọ̀ wá. Sàn bí yàrá kò jà bí ìjì, kò gbèrè, ó dá kó wọlé wá. Sàn bí yàrá kò jà, alágbára ìpàrọ̀sà tó ní kaba. Sàn bí yàrá kò, àkókò àṣeyọrí rẹ ti tọ́, ó gbúdọ̀ wà ní yàrá yàrá kò jà bí ìjì, kò gbèrè, ó yá, tọmọtọmọ ni. Sàn bí yàrá kò jà bí ìjì, kò gbèrè, ó yá, lórúkọ Jésù. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, mo nígbàdúrà ní. Sàn bí yàrá kò jà bí ìjì lórúkọ Jésù. Ìdí ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí jà. Sàn bí yàrá kò, gbogbo alágbára tí ò fẹ́ filẹ̀, gbogbo èèyàn kà tí ò fẹ́ yànda, Ọlọ́run kò palẹ̀ wọn mọ́. Ó yá ó yá ó, sàn bí yàrá kò jà bí ìjì, kò gbèrè ayé nínú ọdún yìí. Bàbá mi sọ ó gbàdúrà láì pàtàkì màsáìlà. Sàn bí yàrá kò jà bí ìjì, kò gbèrè. Ó yá ó yá, sàn bí yàrá kò jà bí ìjì, kò gbèrè. Ó yá ó yá ó yá ó yá, sàn bí yàrá kò jà bí ìjì, kò gbèrè. Ó yá, sàn bí yàrá kò jà. Ire ayé rẹ kó wọlé tọ̀ wá, ire ọmọ rẹ kó dé lórúkọ Jésù ni mo sọ. Bàbá, sàn bí ara kò jà bí ìjì, kò gbèrè ire àṣeyọrí rẹ. Sàn bí ara kò jà bí ìjì, kò gbèrè ayọ̀ mi wá fún mi. Sàn bí ara kò jà bí ìjì lórúkọ Jésù. Sàn bí ara kò jà bí ìjì, kò gbèrè ayọ̀ mi wá fún mi. Lẹ́yìn àdúrà yìí, múra láti yin Ọlọ́run. Mo fẹ́ kó yin Ọlọ́run. Gbogbo eléyìí tí mo sì ń ṣe yìí, dẹ́mọ́ ni.
And remember also, there's a Bible study today. Kò change náà. Hallelujah. Ṣùgbọ́n tó bá ti di àkókò ẹ̀, kó bá jẹ́ 10 minutes, Olúwa ní ká yìn òun. So mo dẹ̀ fẹ́ gbọ́ràn sí lẹ́nu. Ìgbà mi àgbà mo ní kó yìn mí nìkan pariwo ní kí ló ń ṣe yìn mí náà. Hallelujah. So màá kàrà gbàdúrà pápápá. Má wọrí nínú yẹn, ìṣẹ́gun yẹn wà o. Hallelujah. Ẹ jẹ́ kí n gbàdúrà, ẹ jẹ́ kí n fọ́ wọn lórí ẹjọ́, ẹ jẹ́ n sọ díẹ̀ sí i. Ó ti mọ ohun tó fẹ́ sọ. Hallelujah. Mo fẹ́ kó yin Ọlọ́run yẹn, please. Tó bá ti dà kó yìn yẹn pé yìn mí, mo gbọ́ ni pé ká yìn o, pé yìn mí. So mo fẹ́ kó yin tó bá di àkókò ìyìn yẹn, kó yin Ọlọ́run yẹn dáadáa. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ọwọ́ ìyanu kó kan ayé mi. O ti ń gbọ́ pé ẹnìkan bímọ lẹ́gbẹ̀ẹ́, o ń gbọ́ pé ẹnìkan rí lé lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ náà. You have been hearing the good news around you, the good news beside you, that what God is doing. Now tell the Lord, ẹ jẹ́ kí ọwọ́ àánú rẹ, ọwọ́ ìyanu rẹ náà kó kan èmi náà. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ọwọ́ ìyanu rẹ kó kan ayé mi. Ẹ kó porúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtẹ agbára. Olúwa jọ̀ọ́, nínú agbára ìwọ Ọlọ́run, jẹ́ kí ọwọ́ ìyanu rẹ kó kan ayé mi tọmọtọmọ. The hand of your power. Ọwọ́ tí ó mú ìyà ẹrú kúrò nínú ayé mi. Ọwọ́ tí ó mú ìṣẹ́ kúrò nínú ìran mi. Ọwọ́ tí ó faṣọ ẹ̀gàn mi ya. Ọwọ́ ìyanu ìwọ Ọlọ́run yóò kan ayé mi lónìí. Ọwọ́ tí ń bo ayé ẹni láṣìírí tójú òfin ti ayé ẹni. Ọwọ́ tí ayé ò lè kẹ́gàn láyé. Ọwọ́ tí ìyà òfin ní jẹ ayé ẹni. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọwọ́ ìyanu rẹ kó kan ayé mi lónìí. Mo fẹ́ ní àṣeyọrí ní gbogbo ọ̀nà. Èmi náà fẹ́ rí tèmi. Mo fẹ́ fọhùn rẹ jáde. Mo fẹ́ kí ayé mọ̀ pé ìwọ ni Ọlọ́run mi. Porúkọ Jésù bàtí dàkàtà bàrúsoto pẹ́ndẹ́kẹtẹ. Ọwọ́ ìyanu Ọlọ́run kan ayé mi lónìí o. Ọwọ́ ìyanu Ọlọ́run kan iṣẹ́ mi. Ọwọ́ ìyanu Ọlọ́run kan ìrìn àjò mi. Bàlúto pẹ́ndẹ́kẹtẹ zototo brẹ́dẹ́kẹtẹ kàbọ̀. Porúkọ Jésù dáadáa. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tẹ́bí ẹ tọmọ ẹ bá lè wà nú àdúrà jọ wà nú àdúrà yìí. Hallelujah. Ní kíákíá máa ṣòro ọ̀fẹ́ láìpẹ́ yìí. Ẹ o jẹ́ kó wà nú àdúrà yìí. Ohun tó ń bọ̀ ní May yìí, ààbò Jésù yóò dájú lórí ayé ẹ. Ẹ o, ààbò Jésù yóò dájú lórí ayé ẹ. Ààbò Jésù yóò dájú lórí ọ̀nà rẹ. Ẹ porúkọ Jésù. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ Olúwa rán ìrànlọ́wọ́ sí mi. Porúkọ Jésù, gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n ró lóore, kí n wẹ̀yìn wò, kí n ró lóore. Àtọ̀tún àtòsì, kí n bá aláàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Óyá, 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 óyá o. Gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n ró lóore, kí n wẹ̀yìn wò, kí n wo lóore. Àtọ̀tún àtòsì, kí n bá aláàánú pàdé. Óyá, óyá, gbé aláàánú dìde fún mi o. Óyá, aláàánú kò dìde fún ayé rẹ o. Àkókò àánú rẹ ti tó sẹ́ o. Ìyà kó tán nínú ayé rẹ tọmọtọmọ o. Nínú ọdún yìí, kó ráàánú gbà. Onílé Ọlọ́run kó ṣàánú ayé rẹ.
Lérò láyé, Olúwa wárí fún mi. Ìrànlọ́wọ́ tí mò ń fẹ́ lórí ọmọ, Olúwa rán ìrànlọ́wọ́ sí mi ní gbogbo ọ̀nà sẹ́. Àbí tí Ọlọ́run bá ràn yàn lọ́wọ́, kò yẹn ò lè ṣe. I have realized that in my life and I have learned it very hard that Ọlọ́run ló máa ràn yàn lọ́wọ́. Kò sí nǹkan tí wọ́n gan lè ṣe fún ara rẹ̀. O bá fi gbogbo agbára sí, tí ìrànlọ́wọ́ Ọlọ́run ò bá wà ńbẹ̀, òfin bẹ́ńtú ni o. Ẹ porúkọ Jésù, rán ìrànlọ́wọ́ sí ayé mi, rán ìrànlọ́wọ́ sí ayé àwọn ọmọ mi. Ayé mi jó rí ìrànlọ́wọ́. Tó bá lè rẹni lọ́wọ́ tó rí tiẹ̀ bí, tó bá lè rẹni lọ́wọ́ tó máa ń ṣẹni tó mọ̀, tó bá lè rẹni lọ́wọ́ tó fún lọ́kọ láyé, tó bá lè rẹni lọ́wọ́ tó ṣílẹ̀kùn ìrìn àjò fún, ẹ porúkọ Jésù, ẹ rán ìrànlọ́wọ́ sí ayé mi. Ẹ jẹ́ kí ìrànlọ́wọ́ dìde fún mi o nínú ọdún yìí. Ìrànlọ́wọ́ Ọlọ́run wá ayé mi rí. Ìrànlọ́wọ́ wá ayé mi rí. Ìrànlọ́wọ́ wá iṣẹ́ mi rí. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù, porúkọ Jésù, béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa o. Ẹ tó bá ti máa gbàdúrà nísìnyí, mo fẹ́ kó yin Ọlọ́run o. Gbogbo lè tí mo ṣe ń ṣe, mo lè sọ pé tara mi mo ṣe ń ṣe yìí o, torí Olúwa ní ká yin òun ló sọ fún mi. Ẹ o, praise the Lord, hallelujah. Ràn mí lọ́wọ́, wá ràn ayé mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Óyá, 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 wá ràn mí lọ́wọ́, wá ràn ayé mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Bàbá, wá ràn ayé mi lọ́wọ́, wá ràn iṣẹ́ mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Óyá, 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 óyá o. Wá ràn mí lọ́wọ́. Ohun tó ń fẹ́ nìyẹn láyé. Wá ràn iṣẹ́ mi lọ́wọ́. Bàbá o, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Óyá, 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 óyá. Èdùmàrè, gbéṣẹ́ lórúkọ Jésù. Ìmà ṣáda. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Bàbá, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ayé mi ó, Èdùmàrè gbéṣẹ́ lórúkọ Jésù. Óyá, óyá o, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Iṣẹ́ agbára o, bàbá, Èdùmàrè gbéṣẹ́ lórí ọmọ ṣẹ́ o, bàbá, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá, óyá o, Èdùmàrè gbé iṣẹ́ tó ti ń retí yẹn ni, ayọ̀ tó ń fẹ́ yẹn ni, lórúkọ Jésù, ó wọlé tó wá. Óyá, óyá o, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá bàbá, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá bàbá, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ó tó gẹ́ bàbá, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá, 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 óyá o, Èdùmàrè gbéṣẹ́ lórúkọ Jésù. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá nú ayé àwọn èèyàn yìí ó, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ṣé ọkàn rẹ payá ṣá, Èdùmàrè gbé. Ó yá, iṣẹ́ agbára ṣá, iṣẹ́ ìrànlọ́wọ́, Èdùmàrè gbé. That Lord should arise. Bàbá mímọ́, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ooo, Èdùmàrè, iṣẹ́ ayé mi ò gbúdọ̀ bàjẹ́. Ó yá, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ó yá nú ayé àwọn èèyàn, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ó yá, ó yá, bàbá, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ooo, gbéṣẹ́ rẹ dìde. Nínú ayé àwọn èèyàn yìí ó, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Nínú ayé wọn sẹ́ ó, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè gbéṣẹ́ rẹ. Iṣẹ́ tó ti ń retí yìí látijọ́ yẹn. Èdùmàrè gbé iṣẹ́ tó ti ń fi ọgbà tó ti ń gbàdúrà fún. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Iṣẹ́ tó fẹ́ rí, Èdùmàrè gbé. Alágbára tí ń di lọ́wọ́ kó parẹ́ o. Èdùmàrè gbéṣẹ́. Ó Èdùmàrè gbé nínú ayé àwọn èèyàn, bá mi gbé dìde. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá óyá. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá óyá. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá, gbàdúrà. Èdùmàrè, iṣẹ́ ìyanu tó fẹ́ yẹn, ìwé ìgbélú tó béèrè fún, ọmọ tó fẹ́ bí láyé yìí tàtàtàtàtà. Óyá óyá, lórúkọ Jésù, ayọ̀ tó fẹ́ rí yẹn, óyá mẹ́ka ìbárú sàtàtà. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Óyá nu agbára ṣẹ́ Èdùmàrè gbé gbogbo tó ń di lọ́wọ́ kó ṣèké o, gbogbo tó dènà rẹ̀ kó parẹ́ pátá lórúkọ Jésù. Ìpínyà kó dé bá àwọn àtọ́gbọ́n ayé rẹ ni. Óyá óyá, bàbá Olùmarè gbéṣẹ́ rẹ dìde. Óyá óyá, nínú ayé wa, Olùmarè gbéṣẹ́ rẹ dìde. Óyá óyá o, bàbá mi, Èdùmàrè gbé, óyá ṣiṣẹ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ọwọ́ rẹ kó tẹ̀, ojú rẹ kó rí, etí rẹ kó gbọ́ lórúkọ Jésù. Óyá óyá, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ìwọ tó ti ṣe àkíní ẹ ní ìṣẹ́jú kan, wá ṣe ẹ pápápá. 20 èyí ní 29, so 29, follow the rules. Mo fẹ́ kó gbọ́wọ́lé omi ẹ̀mí tó wà sẹ́. Wọ́n ní ó ní, "Believe God and you shall be established, and believe the prophet and you shall prosper." Ó ṣáà nídìí tí ẹ fi gbé omi ìdání pé omi yìí wọ́n ní ká gbé, mo sì gbọ́ràn, mo gbé wá. O ti ń mu omi, omi ló kọ́ mu nínú ayé rẹ, omi náà dà lé ọ lórí. Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe gan kéèyàn lọ gan, omi ló máa fi wọ́n fi wẹ olúwẹ̀ tó olúwẹ̀ á fi lọ. Wọ́n ṣà máa ń wẹ tó kú. Bẹ́ẹ̀ ni, akọ omi yóò mu, yóò kọ́ fomi gbẹ́ ó mú, àbí wọ́n dà sí ẹ lórí, ìkan ṣẹlẹ̀ ńbẹ̀. Omi yìí represent the Spirit of God. Represent Jesus said, "I'm the living water. If anyone that is thirsty, let it come and drink from me." So omi represent the Holy Spirit, because Jesus is the living water. So ẹni tó bá tó ń gbẹ bá ń gbẹ, ó ní kó wá mu nú òun. O ti ń mu omi, o ti ń mu omi, o ti ń fomi sí oúnjẹ. Ṣùgbọ́n àti nìkan ló ti ń, ṣùgbọ́n omi tó gbé dání, mo fẹ́ kí agbára Ọlọ́run kó wọnú ẹ̀ ní. Ní orúkọ Jésù, gbogbo èèyàn tẹ gbọ́ràn, tẹ gbé omi ìdání, tìran tìran, tẹ bí tara tó mọ̀ àtojúlùmọ̀ tó mọ̀ ọ́, mo pèrè Ọlọ́run sínú omi tó gbé dání yẹn. Agbára tí ń wẹ kú dànù, tí ń wẹ àrùn dànù, agbára tí kò ṣe é mú, tí ò ṣe é wò, agbára tí ayé ò lè gbé lulẹ̀, tí ayé ò lè bá tiẹ̀ jẹ́, ìrànlọ́wọ́ látọ̀run wá ní orúkọ Jésù tó ń fa ìrànwọ́ olóore ńlá. Mo pàṣẹ irúsítálíà kàpẹ́rẹ́sítálíà, ó gbúdọ̀ ṣe lè kó má rí àmì, torí he confirmed the word of his servant. Beto predetete, he performed the counsel of him. Ìpàrọ̀sọ̀tòlẹ̀, mo dónú agbára ẹni tó rán mi níṣẹ́. Èmi ò ṣiṣẹ́ jẹ́, Olúwa ló rán mi níṣẹ́. Bàwúrú sàtẹ́lẹ̀gàbà pé ní abẹ́ ìdèkídè tí ẹnikẹ́ni bá wà, pé òun Olúwa ó tú wọn sílẹ̀. Mo dónú agbára Ọlọ́run. Gbogbo tó de ìpín rẹ mọ́lẹ̀, gbogbo tó de ìrìn àjò ẹ, gbogbo tó de ayé ọmọ, what everything that take hold of your life, whatever thing that hold you, as exercise faith, ní orúkọ Jésù, ó yá, gba ìtúsílẹ̀. Àmín. Bọ́ọ̀rì káwọ́rì pọ́ọ̀rì sítálíà, ní orúkọ Jésù, ohun tó di ẹ́ lọ́wọ́ mọ́, èyí tó òjò rọ́wọ́ yọ, ohun tó fẹ̀ lẹ́sẹ̀ mọ́lẹ̀, èyí tó rẹ́ tó òjò rẹ́sẹ̀ gbé, gbogbo agbákágbá èyí tí ò jẹ́ kí oore pọ̀ sí fún ọ, gbogbo agbára tí ń dójú ti ìran rẹ, gbogbo agbára tí ń dójú ti ayé àwọn ọmọ rẹ, gbogbo agbára tó fẹ́ kó jẹun tó ṣiṣẹ́ fún dìbàrọ̀ sótókàbà, gbogbo agbára tí ń pa ẹ ẹpẹrú sótótólẹ́kàbà, gbogbo tó ń pa ọ́ lẹ́kùn, gbogbo tó ń bọ̀ ọ̀nù jẹ́, ní orúkọ Jésù, kó parẹ́ pàpàtà. Àmín. Látòrí lọ, mo béèrè fún ìrànlọ́wọ́ lá tó ju ìrànlọ́wọ́ lọ. Látòrí lọ, mo béèrè fún àṣeyọrí ní gbogbo ọ̀nà fún ọ lónìí. Ayé rẹ kó ní àṣeyọrí, ọwọ́ rẹ kó bá ọ rere, Ojú ò ní tì ọ́, ò ní dẹni lẹ́lẹ̀, ò ní dẹni àbùkù, ò ní dẹni ẹ̀gàn ní orúkọ Jésù. Ọlọ́run ti forí ẹni sókè, kó fà ọ́ lósókè ní gbogbo ọ̀nà. Omi gbàgbà, omi gbàgbà, mo rán ọ́nà sẹ́ni sínú ilé wọn ni. Gbàgbà, gbàgbà Ọlọ́run, gbàgbà Ọlọ́run, mo rán ẹni sẹ́ni sínú ilé wọn ni ní orúkọ Jésù. Gbàgbà Ọlọ́run, ìwọ mi gbàgbà Ọlọ́run, mo rán ẹni sẹ́sùn ayé ọmọ ni, tú ayé ọmọ ṣe. Mo rán iṣẹ́ sún ayé ọkọ ni, tú ayé ọkọ ṣe. Mo rán níṣẹ́ ni ní orúkọ Jésù, gbé ìrànlọ́wọ́ dé fún wọn. Mo rán níṣẹ́ ni ká bá aláàánú pàdé ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ kó ṣẹlẹ̀, ìrànlọ́wọ́ kó dé, ìrànlọ́wọ́ kó ṣẹlẹ̀, ìyanu kó fara mi tó bẹ̀rù sídèbò kú pàrọ̀ kàtàlíà bìrù sọ branda kàtẹ́kàtẹ́ bẹ̀rù sọ tó pẹ́ndẹ́kẹ́dẹ́ torí kẹ́ gbọ́ràn, torí pé ẹ ṣe ní orúkọ Jésù, ìyanu kó tẹ̀lé. Ṣàmẹ́. Èèyàn máa ń jèrè gbọ́ràn ni. Ní orúkọ Jésù, ó gbọ́ràn, Ọlọ́run tó rán mi níṣẹ́ o. Ní orúkọ Jésù, wọ́n máa ṣe ohun tí mo sọ fún wọn. Ní orúkọ Jésù, ó yá fi agbára rẹ̀ hàn. Àmín. Ṣàmì dáadáa. Ó yá fi ìṣẹ́gun rẹ̀ hàn, fi ìdáǹdè rẹ̀ hàn. Jẹ́ ayé rí, jẹ́ kí ayé mọ̀. Màsótótótólíà bàrúsótótólíà bẹ̀rúsótótólíà bẹ̀rúsótókàbà mẹ́tótólíà màtótótólíà màṣíkẹtẹrẹbà rẹpàtà yíyáyé. Polongo ara rẹ káyé gbọ́, polongo ara rẹ káyé gbọ́, polongo ara rẹ ẹbí kó gbọ́, polongo ara rẹ káyé bàbá mi o, polongo ara rẹ káyé kó gbọ́, polongo ara rẹ káyé Ọlọ́run ìpè, polongo ara rẹ, àkókò ti tó Ọlọ́run o, polongo ara rẹ ayé gbogbo lórí àwọn èèyàn yìí, ayé gbogbo gbogbo ara rẹ, ayé lórí ilé wọn o, polongo ara rẹ, ayé gbogbo polongo ara rẹ, ayé oyè oyè. Polongo ara rẹ, ayé oyè oyè bàbá mi o, ayé gbogbo gbogbo ara rẹ nínú ayé àwọn yìí. Ó dájú ohun àmì lágò tẹ̀lé ọ̀sẹ́ ni ó máa kú sàtàtàyà. Polongo ara rẹ, ayé gbogbo lórí iṣẹ́ wọn ni o, ayé gbogbo gbogbo ara rẹ, ẹbí gbogbo óyá, ẹbí gbogbo kò ti bímọ o, ẹbí gbogbo kò ti nílẹ̀, ẹbí ó yá ó yá, ìyanu kó tẹ̀lé ọ̀rọ̀ rẹ ní òru àdàkàtà ó gbúdọ̀ wá sínú àdúrà yìí káyé ẹ̀ kó tún wà bẹ́ẹ̀ má. Ó yá ó yá Ọlọ́run mi o, màṣídà bàbá bá sàtó rọ́bà kàtà, ó yá fi ìyá gbára àánú ayé àwọn èèyàn yìí. Ayìn àfọ̀pẹ́ fún ọ ni. Ó yá yá, ìbànújẹ́ rẹ kó di ayọ̀ lónìí. Olóògbé ẹ̀ràn rẹ, ẹbí gbogbo lówó rẹ, ayé gbogbo nínú ọdún yìí lórílẹ̀‐èdè yìí. Olóògbé ẹ̀ràn rẹ, ayé gbogbo. Hallelujah. Lórúkọ Jésù, gbogbo èèyàn tí ń gbọ́ mi látòní lọ, ìtìjú rẹ parẹ́ o, ẹ̀gàn tánú ayé ẹ̀ látòní lọ, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀. Mo fẹ́ kó béèrè ohun tó fẹ́ ká tó yin Ọlọ́run. Máa máa yin Ọlọ́run fún about few minutes. Mo fẹ́ kó o yin dáadáa. Jẹ́ kí gbogbo ohun tó wà nú ẹ òkó ẹ kó ẹ òkó kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó yin Ọlọ́run. Mo fẹ́ kó ká yin Ọlọ́run nǹkan gan ni ohun tó a ṣe fẹ́ ṣe tó ló wá fẹ́ bá jẹ́ 5 minutes. Fẹ́ kó fi ọkọ̀ yin Ọlọ́run yẹn ṣẹ́. Bẹ̀rù tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo gbọ́ràn gẹ́gẹ́ bí àṣẹ. Mo wí tí mo ṣe nǹkan tí màá yẹn sọ fún mi.
O lè sọ fún pé o ṣe nǹkan tí máa yìí sọ ìsókè. Sọ pé Ọlọ́run máa yìí sọ fún pé kí lọ gbómi, mo lọ gbómi o. Tó yẹ pé lótìtọ́ ni ẹ ò fẹ́ kó mú ọ, I want to prosper. O sọ pé tí n bá tẹ̀lé ìránṣẹ́ rẹ, tó yẹ pé lótìtọ́ ni o, I want to prosper. Mo yẹ kó sọ fún Ọlọ́run tó fẹ́ pé if true o fẹ́ prosper, sọ fún Ọlọ́run. Ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. If tó yẹ pé òun ló rán mi níṣẹ́, ó dà kó tẹ̀lé ọ, àbí tó bá fẹ́ dìnnà ara ẹ̀ nìkan ló kù. Gbèrò ń tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyanu mò ń fẹ́ lórí àwọn ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Ohun tó béèrè kó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run mi kó mú iṣẹ́ fún ọ o. Kó rí bẹ́ẹ̀ fún ẹ tọmọtọmọ. Jésù Kristi Olúwa wa. Ní ìṣẹ́jú yìí, mo fẹ́ ká yan lọ, a sì ní Bible study o. Gbogbo tó wà nínú mi ṣáà máa kọrin ayọ̀. Gbogbo ohun tó wà nínú mi ṣáà máa gbórí. Gbogbo tó wà nínú mi ṣáà máa kọrin ayọ̀ o. Olú mi ṣáà máa gbó. Óyá óyá. Gbogbo tó wà nínú mi ṣáà máa kọrin ayọ̀. Gbogbo tó wà nínú mi ṣáà máa gbólúwa ọwọ́ rẹ̀ dà.
Ẹ̀yà Júdà. Ọba tó fún ọ níre. Alágbára bí àrá o. Ẹ̀yà Júdà, bàbá kìnìún dé. Ẹ̀yà Júdà, ọba tí ogun ayé rẹ̀ ò lò níwájú rẹ̀. Alágbára bí àrá o. Ẹ̀yà Júdà, bàbá mi, kìnìún dé. Ẹ̀yà Júdà. Bàbá kìnìún dé. Ẹ̀yà Júdà. Alágbára bí àrá o. Ẹ̀yà Júdà, bàbá kìnìún dé. Ẹ̀yà Júdà. Ó yẹ gbórí yín sókè, ẹ̀yin bàbá. Kìnìún dé. Ẹ̀yà Júdà. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi o. O ti ṣe fún ayé àwọn èèyàn yìí, ayé ó rí. Ó mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ. Ó yá, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Gbogbo ẹ̀yin, gbogbo èèyàn yìí. Alágbára níṣẹ́. Ó yá, gbé Ọlọ́run yìí ga. Gbogbo ògo yìí fún. Gbogbo ọlá, gbogbo yìí yá. Ìtàtàtàtàtà rúbà sótótó lẹ́wà. Mẹ̀sí tótótótótótó lọ́wọ́. Rípa tótótó ní pẹ́rẹ́kẹ́tẹ́kẹ́fà. Mọ́yọ́. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ. Jésù ló ṣoore fún mi o, ó yọ. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ. Jésù ló ṣoore fún mi o, ó yọ. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ. Jésù ló ṣoore, ó yá, ó yá, ó yá, ó dúpẹ́ o. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ. Jésù ló ṣoore, ó yá, ó yá, ó yọ. Bàbá Jésù, mo máa dúpẹ́ o, ó yọ. Bàbá mi o, Jésù ló ṣoore fún mi o, ó yọ. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ. Bàbá Jésù ló ṣoore fún mi o. Gbọ́, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó fọpẹ́ fún Ọlọ́run. Ijó yẹn á di ijó ayọ̀ mọ́ ọ lọ́wọ́ ni. Ó yọ. Ló ṣoore fún mi o. Ó yá gbọ́. Mo mọ́pẹ́ wá, mo mú yìn wá o. Ọpẹ́. Bàbá, àmọ́pẹ́ wá, mú yìn wá o. Bàbá, ọpẹ́. Mo mọ́pẹ́ wá, mo mú yìn wá o. Bàbá, ọpẹ́. Mo mọ́pẹ́ wá o. Ọpẹ́. Lórí ọmọ, lórí ẹbí, ọpẹ́. Mo mọ́pẹ́ wá o. Ọpẹ́ lórí ilé mi, ọpẹ́ sá. Ọpẹ́ lórí ẹbí, ọpẹ́ sá. Óyá, óyá, gbọ́. Lórí ọmọ rẹ ní gbọ́ pẹ́ sà. Gbọ́ pẹ́ lórí ẹbí mi ni ò gbọ́ pẹ́ sà. Gbọ́ pẹ́ lórí ilé mi ni ò gbọ́ pẹ́ sà. Gbọ́ pẹ́ lórí ẹbí mi ni ò gbọ́ pẹ́ sà. Óyá, óyá, gbọ́. Óyá, lórí ara mi ní gbọ́ pẹ́ sà. Gbọ́ lórí ilé mi ni ò gbọ́ pẹ́ sà. Gbọ́ lórí ẹbí mi ni ò gbọ́ pẹ́ sà. Gbọ́ lórí ilé mi ni ò gbọ́ pẹ́ sà. Gbọ́ lórí ilé mi ni ò gbọ́ pẹ́ sà. Gbọ́ mo mọ́pẹ́ wá ní ò gbọ́ pẹ́ sà. Gbọ́, gbọ́, mo mú yìn wá ní ò gbọ́ pẹ́ sà. Hallelujah. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó dá wọn O. Ẹ ṣé. Olúwa ṣeun o. Ẹ ṣé. Ṣé. Olúwa ṣeun o. Ṣé. Olúwa ẹ ṣé. Ẹ gbọ́ ohun tó Olúwa ní kí n sọ fún yín. Ó ní pé oore ọ̀fẹ́ òun wà pẹ̀lú yín láti ṣiṣẹ́ lọ. Ayé yín kó rí oore ọ̀fẹ́, kó ráàánú gbà ní gbogbo ọ̀nà. Láti lọ gbogbo tó ní ayé ní kó tì ọ́ lójú, kò ní tì ọ́ lójú. Alátìlẹ́yìn yóò tì ọ́, yóò tì ọ́ níwájú, kò ní tì ọ́ lójú. Olórin yẹn ní pé alátìlẹ́yìn gbogbo ènìyàn, alátìlẹ́yìn gbogbo àgbáyé, á tì ẹ́ lẹ́yìn, kò ní tì ọ́ lójú. Yóò ṣoore fún ọ. Àdó ilé kò rí pasẹ̀ ilé tó sọ níwájú Olúwa kó rí. Kò sẹ́ni tó bọ́ lọ́rùn ojú tì í, ojú ò ní tì ọ́. Kò sẹ́ni tó képe tí ò dá lóhùn, yóò dẹ́ ẹ lóhùn. Níbi àyè ńlá yóò ṣoore ńlá fún ọ. The Lord will surprise you. The Lord will crown your effort. Great things will happen for you. Go in this God's blessing. It shall be well with you. Ní orúkọ Jésù, gbogbo ẹbí rẹ tó nawọ́ sí, tó gbàdúrà fún, kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ògo ayé yóò tàn. Ìyanu yóò farahàn. Ọlọ́run yóò tù ọ́ nínú, yóò sì fi ohun ńlá fún ọ. Ẹ lọ nínú rí Ọlọ́run ilé yẹn lórúkọ Jésù, kí àlàáfíà Ọlọ́run kó wọlé ẹ. Ìtura kó wọnú ilé rẹ lọ. Ìjàkálẹ̀ àrùn yóò ní wọ, kò ní mọ̀ ọ́, kò ní mọ̀ ọ́ tọmọtọmọ. Ò ní kópa nú ẹ̀. Ní orúkọ Jésù, ìṣẹ́gun rẹ dé. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmì dáadáa, àmín. Ṣàmì dáadáa, àmín. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ jẹ́ ká bá ń gbàdúrà fún gbogbo àwọn tó wà ní àìsàn yìí pé kó Olúwa kó wò wọ́n sàn. Olúwa wò wọ́n sàn. Gbogbo ẹni tí ń ṣàìsàn COVID-19 àtàbí àìsàn mìíràn, ó nípa ìnà rẹ la fi mú wọn lára dá. Arákùnrin, bá mi wò ó sàn ní orúkọ Jésù. Arábìnrin, bá mi wò ó sàn. Olúwa, bá mi wò wọ́n sàn. Mo béèrè fún ìwòsàn Ọlọ́run fún wọn ní orúkọ Jésù. Olúwa, ẹ bá ń gbàdúrà fún. Olúwa, wò wọ́n sàn. Olúwa, wò wọ́n sàn. Ìwòsàn Jésù kò fara ara ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ sì mú wọn lára dá. Ọ̀rọ̀ rẹ kó mú wọn lára dá. Let them be healed. Àìsàn yóò ní mọ̀ ọ́, àìsàn yóò ní wá bọ̀ ó ní orúkọ Jésù. Kò ní mọ́lé ẹ̀ ní orúkọ Jésù. Àìsàn yóò ní mọ̀ ọ́, àìsàn yóò ní wọlé ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín. Ṣàmì dáadáa, àmín. Ṣàmì dáadáa, àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. I just put in mind the Bible study supposed to be now. It's going to be like 7:30. I'm not going to change anything. It's going to be 7:30. So if you want to join the Bible study, you can join. I'm going to post the line. You can join through. We're not going to take much time tonight. I don't want to change anything because we're not going to change and take much time. And I'm going to post on Facebook and the way you can come in. I'm going to live it on Facebook and YouTube, but also you can participate through the Zoom line. You can join through that Zoom. I posted it and I will repost it again. You can go on that page and see. I mentioned it earlier on that you can look at Zoom. Let me see whether I can find it quickly. You can join Zoom and let me give you the ID. If let me hold on, please. I can give you the ID. I can see the ID. I can give it to you. But I'll post it on the where you can join and you can participate in it too. I want you to participate. Just the word of God. When you pray also, we need the word of God. Hallelujah. We need the word of God in our life. Hallelujah. And I know the Jehovah God will do great. I don't want to change anything. Let it be. Hallelujah. So I'm trying to give you the where did I put this? I don't know that number of it. Those that let me see. I'm going to repost it on Facebook.
So you can check the Facebook and you can join to the study tonight. And the Lord Jehovah God will send His word to your life, and the word is going to bring healing to you. I don't know it offered, but I'm going to repost that ID that you can join through Zoom and you can join through Facebook and YouTube. But if you want to participate, that you want to say something, you can join through Zoom. I'm going to put this there out there, the link that you can join with, and the Lord Jehovah God will bless you. Ọlọ́run kúrò ọ̀fẹ́ yẹn kó dájú fún yín o. Ajínigbé ò ní jínigbé o. Ewúrẹ́ ayé ò ní jí àdúrà rẹ gbé. Àránṣẹ́ ayé ò ní mú ọ. Ejò ní mú ọ. Àdúrà yìí kó gbà fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ṣàmín dáadáa. Àmín. Fẹ́ kó kí hallelujah. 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 God bless you. Thank you for coming. See you by 7:30. God bless you. Bye bye. In about 1 hour time. God bless you. Bye bye.